Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Hello, people. Hello, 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 hello. Hello, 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 hello. Hello, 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 hello. Hello, hello, hello. Please share, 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 share. Hello, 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 hello. Ẹ jẹ́ ká lọ share. Join us, join us, join us, join us, join us. Join us, join us, join us, join us. Share to other pages. Share to your people. Share to your people. We are live. Hello, guys. Hello, guys. Hello, guys. Hello, guys. Hello, guys. How you all doing? Oh my gosh, I'm coming. Keep coming in. Share, share, share. Chloe. Chloe Labe. Labe or something. Keep sharing, guys. About I share. Oh, I'm not going to be long here. Let's share. Let's share this show. Let's share this show. This is going to be more of an advice to business people. Business people, especially gold seller. Please help us to share.
ARASHOW come, I dey wait for ARASHOW live video. She never still do live video since. Now if she will come out now, let me see, show you, tell you guys what she say. Mi ò ṣe o, ẹ gbà mí o, ẹ fẹ́ pa mí ni, mi ṣe kankan o, ẹ má bínú o. That's what she will start saying now tomorrow. ARASHOW, please change your ways. E no good. Your kids are on the internet. You are just fooling your kids.
Please help us share.
And for
How many are we?
You know that.
Ah, somebody invited David Infinity. Monica Mori, invite Esabod too. Please help us invite Esabod on this live. Help us invite ARASHOW. Invite as many you as you can. This is really not this chat, okay, is really not about Ara per se. It's not really about Ara per se. It is more of an admonishment to business people. Sherry woman tó ń ta gold yẹn, I think she's one of Aramide's vendors. That same gold, she's one of the people Aramide promotes her business. Tẹ́ bá lọ sí orí page woman yẹn, according to Aunty Eniola, wọ́n ní last year July ni Aramide wá bá wọn táwọn gbé ní gold.
The same last year, July 2024, on this woman page, this same gold, she posted Ara where she was dancing at that event níbi tó ti wọ gold yẹn. And the woman now tag her own business títí ẹ̀, gold tára lọ yá tó lọ borrow. The woman now tag her own business handle as the seller of the borrowed jewelry. Ibi tí woman yẹn ti kọ́kọ́ gbé gbági nìyẹn. Something is what is not right. Okay, as a business person, you must separate your business from relationship. You must separate your business from pleasure. You must separate your business from anything that can smear the name of your business. Yes, I am going to be making excuses in a way for the business owner, but the excuse may not really be sufficient because I expected that best person to know better. This is what happened. Níbi tí wọ́n máa yẹn ti tag pé òun lòun ta gold tí Àrà lọ yá lọ́wọ́ Àǹtí Ẹnọlá, òun lòun ta fún un. This is what the woman did. Ara must have approached the woman. Ṣe mọ̀ pé Ara ò fẹ́ jẹ́ káwọn ará orí àwọn ọ̀rẹ́ àwọn ọ̀tá ètò fẹ́ pẹ́pẹ́ lórí Instagram, kò fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé òun lọ yá gold yẹn ni. So this is what Ara must have done. Ó lọ connive pẹ̀lú woman yẹn, since the woman is a gold seller, so that to convince people that she bought that jewelry, she now agreed with the seller. That same, this is my own analysis about the whole thing, because it is unethical to have agreed to tag somebody that you did not sell anything to. Ṣebí nǹkan tó bá tà fẹ́ni yẹn ló yẹ kó tag. Tó bá jẹ́wọ́ ló ta bàtà fún àbí ló fún, you can tag that one. But the jewelry the person was wearing in the video that you tag everything does not belong to the seller. The seller is not the owner of that gold. Ara went to borrow it from Auntie Eniola. But from that video, I am going to show you guys the video. But from that video, this woman claimed that wípé àwọn ọwọ́ òun ni Ara ti ra gold yẹn. So she is an accomplice to crime. She's aiding and abetting borrow person. That is what it means. Ṣebí nǹkan tí tiẹ̀ tára bá wọ̀ nínú fídíò yẹn ló yẹ kó tag pé fabric èmi ni mo ta fún. Bó bá dẹ̀ yẹ pé ó dẹ̀ fún ni as a gift, that does not really matter. But nǹkan tó jẹ́ ti tiẹ̀ nínú fídíò yẹn ló yẹ kó tag. But because Ara wants people, the world people, to believe that she did not borrow, she wants to convince her hater so that a sọ pé after all, ẹni tó ta fún now, ó tag ẹ̀. I am live now. Yes, Ladele, I'm live. Is it not showing that I'm live? Let me share to this place. Ṣé kò show pé mo wà live ni? I am live. Màá show Ẹ bá wa share chat yìí, please, please share this chat. Please share this chat and gifts and give us star. Share this chat and give us star. Ṣé ń get analysis mi? So nǹkan tí mo feel pé ó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn. Ara ló lọ bá woman yẹn yí pé kó tag necklace yẹn ipò òun lòun ta fóun, so that a lè convince àwọn ọ̀tá ẹ̀ wípé àwọn, she has too many people that she has borrowed things from. Èyí tó gbà mí lójú tì, tó gbà mí ní ojú tì pátápátá, èèyàn lè rí nǹkan tó da lára ọ̀rẹ́ èèyàn, kò dẹ̀ yọ̀ sọ̀rọ̀ ẹ lọ́rùn pé, ah, ó máa fún mi ní bàtà yìí nu, ah, ó máa fún mi láṣọ yìí ni. Yes, people do that, especially when you wear the same size. Ah, ó máa fún mi ní báàgì yìí ni, tọ́dọ̀ ẹ̀ dẹ̀ máa yọ̀ǹda ẹ̀. That one is a gift. But when it comes to you are borrowing to return back, out of everything, thank you, Yetunde Mayomi, for the star, bless you. Out of everything tó yà mí lẹ́nu, tó dẹ̀ gbà mí lójú tì, Aramide lọ yá sneakers in the name that the sneaker is a designer, Louboutin, àwọn red bottom yẹn. Aramide lọ yá bàtà. And when she goes about borrowing all these things, she will still pose as the owner, as if she's the owner. Thank you, Yetunde Mayomi, once again for the star. Please support this live broadcast with your gift. Ó yá bàtà, bàtà of all things in the world. Bàtà, sneaker, sneakers, ó yá bàtà. Because it's designer. She wants to pepper all her enemies on social media. She wants to pepper her ex-husband. She wants to pepper her husband new wife. Her husband new wife. Ipe ayé òun ta sánsán, ó dá fóun even after she left. It's really sad. It shows the level of covetousness tí Aramide ní. It shows the high level of covetousness, àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò, bàtà, bàtà, bàtà téèyàn máa fi tẹ̀lẹ̀. Bàtà oríṣiríṣi ló wà. Wọ́n ń ṣe sales àwọn kinní yìí gan, téèyàn bá mọ target, tó bá mọ time. Ẹni bàtà tó bá ń wùn ẹ́, tó bá ṣe wọ́n for now, máa target ìgbà tó máa lù ú gbàǹjo. You can save up towards that time tó máa rà á lọ́pọ̀. Aramide saw a nice sneakers lẹ́sẹ̀ èèyàn and then she went to go and borrow it and pose with the sneaker. Ó wá ká ẹsẹ̀ sókè, ó ní kó yà àwọn tìkatìka. Eh? It's sad. And I am sure that ibi tí ex-husband ẹ bá wà, á máa jẹ pepper soup, á máa mu cancer ni. Because àdánwò lé ayé Ọlọ́run ti bá òun lè jìnnà. Imagine that the man is still married to her. Now, bí wọ́n ṣe ń drag ìyàwó ni wọ́n máa drag ọkọ. But the man saved himself a lot of kini by standing firm when he made that decision to leave her. Ìwọ tó ò ta nǹkan kan, she is not economically viable as a woman. She is not. From the time tóun àtọkọ ẹ̀ ti ń fẹ́ra wọn, she does not sell anything. Whatever she says she has ever sold or any business tó tún bá nù, there are businesses that people have even come online to come and report pé she didn't deliver to them.
Nígbà tó ń ta aṣọ, wọ́n san owó aṣọ, wọn ò ráṣọ gbà. So she has never been economically viable as a woman, as a wife. What that means is that the man has been the sole provider in that house, in that union, in that marriage. As if that was not enough. Àrà tún lọ ń kó bùkátà nǹkan tí màá nìyẹn ò jẹ, nǹkan tí ò jẹ, ó ń san owó ẹ̀. Do you know how many people tí wọ́n ń cover gbèsè fún Aramide? Do you know how many people? Especially this woman tó wà ní Houston, woman tó ń jẹ yẹn, Èjìdé. She is one of the people tó ń bá rán gbèsè san. Tí woman yẹn bá yọ calculator of how much Aramide is owing tó ti ya tí ò dẹ̀ rí gbà lọ́wọ́ ẹ̀, á kà tó US$50,000. Aramide will go and borrow HOH. HOH. She borrows HOH to go to parties. So some of those clothes that you are seeing on her, some of them are loaned to her. Some of them are loaned. Clothes. Somebody that can borrow sneakers can borrow virtually anything. Tí Aramide bá rí i pé bra tó wọ̀ designer bra ní bí irú àwọn bra Deziani, Aramide lè yá. Tí ò bá ń ṣe size ẹ̀, á ní kí wọ́n bá wọn rán kí ló ń pèsè. That is a level of covetousness. The height of her covetousness. Àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò. HOH. Ó máa lọ ya lọ party. Lọ́lá Jose, how are you? So ẹ wo nísìn woman tó ní ọyìn business yẹn, Aramide ló kó rẹ́dẹ̀rẹ́dẹ́ ẹ̀ bá. Aramide ló kó rẹ́dẹ̀rẹ́dẹ́ ẹ̀ bá. Ìwọ kọ́ ló ta gold fún. You now tag your own business as the seller of the gold that Aramide borrowed from Aunty Eniola. Aramide must have requested for it. But ẹni tó bá mọ tó bá ń ṣe business, you would have to separate, no matter kó jẹ́ ọmọ ìyá ẹ̀ ló wá bá ẹ̀. Kó jẹ́ ọmọ ìyá àyàn wípé ẹ jọ̀ọ́, ẹ cover up pẹ̀lú mi, ẹ̀kíní mo lọ ya ni lọ́dọ̀ èèyàn kan, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi flaunt as if ẹni pé ọwọ́ yín ni mo ti rà, so that people will believe that I am the owner, so that they will not be doubting it when I wear it. So ẹ jọ̀ọ́, bá mi post ẹ̀ sí orí page yín. Wọ́n ti kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ ẹ́ lọ́wọ́ nìyẹn. Wọ́n ti kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ ẹ́ lọ́wọ́, because the future, you don't know what it holds, just like the future that we are in at the moment. As at that time, the woman might just be okay, let me cover up for her so that people will not think that bóyá ó lọ yá kíní yẹn. The woman now claimed that the borrowed jewelry, she was the one that sold it to her. In the same outfit tí Aramide fi lọ ṣe anniversary bí ṣe foundation àbí mímọ́ tó ń ṣe. In the same outfit, woman yẹn wá tag ẹ̀ pé aṣọ yẹn òun lòún ta, gèlè òun lòún ta, jewelry òun lòún ta fún. Ó tag business títí ẹ̀ mọ́. Now, Aramide has refused to release the jewelry that she borrowed. Meanwhile, in July 2024, you claim to have been the one that sold the borrowed jewelry. So that is lack of credibility and integrity on the part of that business. Hello? That is lack of integrity On the part of that business. Nǹkan tí ò ń ṣe ń bọ̀, sold by kinní kan. Mo ń bọ̀, sim by kinní kan àbí ṣé jẹ́ ṣì wà online? Ẹ̀hẹ́n. No. So ṣé second chance àbí kìtẹ̀ ní second page yẹn bẹ́ẹ̀ ni mo ti rí. N fẹ́ fi wọ̀nyí, but if I can't show it, I can't remember it. What was that other? Ṣé sold, used, okay, used by sim, used ni ń bọ̀, used by sim àbí sim téèyàn bá ti mọ̀, used gold, used gold by sim àbí by sim òun lélẹ̀. Ẹ máa wòran o, màá gbé yín débẹ̀. She already disgraced her brand. Imagine. Ó lọ jẹ́ kọ́mọ tí ò ní tí ò that has nothing to lose. But you have a lot to lose because you are a business woman. Ọmọ tí ò ní kankan láti kò tajà, kò ṣiṣẹ́, kò ṣe anything. Ó wá ní pé kó bá òun claim nǹkan tó lọ borrow. Ó ní kó bá òun claim ẹ̀ bẹ́ẹ̀ pé òun lòun ń tà, just to do what? Just to fool herself, because I cannot say that she wants to fool people. Just to fool herself as if she is the owner of the.